Òkìjí Olúbùnmi Akéwì Àpọ́nlé ti gbé tuntun dé láti wáá forin ewì yẹ ẹni pàtàkì, ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni mímọ́, ẹni mímọ̀, ẹni adùn súnmọ́, adùn bárìn, Architect Engineer Awẹ́ Ọpẹ́yẹmí Samuel, the CEO of Shalom Construction and Consultancy Limited Company, wípé o happy birthday. Ìgbà ọdún ọdún kan láyé o, wàá dàgbà, wàá dògbó, ẹni kú rèwerèwe, ó dẹ̀ ní dèrò ẹ̀yìn lórúkọ Jésù. Iléeṣẹ́ rẹ̀ Shalom ò ní jóná, wàá bẹ́gbẹ́ pé wàá sì tayọ lọ́lá ṣe Elédùmarè. Architect Engineer Ọpẹ́yẹmí Samuel, ọmọ Benjamin, ọmọ Fọláṣadé, Ìṣù Àkókò nílé bàbá rẹ̀, Ìṣùà ọmọdúnràgbà, ọmọ lílẹ̀ dídára fún ọ̀gbìn, ọmọ arógun má sá, arógun má ṣojo. Bí ìran Ìṣùà ọ̀rẹ́ yìí, ogun wọn ò padà sílé o. Ọpẹ́yẹmí, ọmọ ẹlẹ́yìn Jésù Kristi òtítọ́, Kristi ló lórí ogun wọn, Èdùà ọba arógun gbógun mi má jayà. Ọpẹ́yẹmí, ọmọ aṣọ́lẹ̀tẹ̀, kì í bínú, kì í jà, jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọ Ọlọ́run ṣe, kì í bá ní jiyàn rárá. Bó bá ní ó tó, ó tó náà ni, bí o sì ní kò tó. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni wípé o bó jẹ́ ní ti ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọpẹ́yẹmí ò fìyẹn ṣeré rárá, ó sì mú un lọ́kùnkúndùn. Àmọ́ o, mo mọ̀ wípé lọ́lá Ọlọ́run, bọ́lúwa sì ń bẹ, bẹ́ẹ̀ mi rẹ̀ sì ń bẹ, wàá tayọ ní gbogbo ọ̀nà. Ẹni tó bá kúkú fi tọlọ́run ṣíwájú, irú wọn kì í dèrè yìí rárá. Wájú wájú ni irú wọn yóò máa lọ lọ́lá Ọlọ́run, wàá dẹni wájú, ò ní dẹni ẹ̀yìn. Tó tí wọ́n bá bi í léèrè wípé o ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn wípé Òkìjí Olúbùnmi ni, ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwì Àpọ́nlé ló ń kí i wípé o happy birthday.